Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ah ah, àdúró dègbà tó máa kọ̀ wọ́n. Ẹ ṣé, God bless you. Hold on o. Eléyìí tí ní má gbóhùn sí speaker. Hello. O sí speaker ẹ rárá, kí ló ṣẹlẹ̀? Okay, máa tó kúrò níbí báyìí ṣá, I will call you back. Máa tó kúrò níbí báyìí torí èmi lọ sóúnjẹ fáwọn. That's fine, no problem. All right, o ṣé, darling. Sorry, that's, yeah, someone passing me an important information. It's got nothing to do with today's topic. So gẹ́gẹ́ bá yẹn sọ, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tá a láwọn àgbà ńlẹ̀, táwa ò gbọdọ̀ behave bí Esabod láti bà àwọn wọ̀nyí lórúkọ jẹ́. Bá a bá fẹ́ ṣe bí Esabod ní bá a ṣe mú yín yìí pọ́ níjẹkújẹ nìyí yìí. Esabod á ti rárá bú fọmọ tẹ́ ẹ bí, á ti pọkọ ọmọ yín lólè, á ti ní wọ́n ń dún ọmọ yín kiri, á ti lọ́mọ yín ò ní láárí. Bóun ṣe ń ṣe nìyẹn o. Àwọn ọba tó rí pẹ̀lú wa ńlẹ̀ Yorùbá táwa ń jà fún, ibẹ̀ ló ti rí pé sperm wọn ò dáa. Ó ní wọ́n jí ọmọ gbé, ìyàwó wọn ń dejò, wọ́n jí owó, wọ́n jalè, wọ́n dòdòkúdò, wọ́n kí ni kò sọ tán wọ́n ká nítorí pé kò ṣẹ́rí pàwọ̀ òjọ́ ìhun tẹ́ ẹ kọ̀ ṣe láti bà wá lójú jẹ́ gẹ́gẹ́ bí ẹni àwòkọ́ṣe èrò wájú táwa ń wò yín ibi tá a gbé yín sí, àmọ̀pẹ́ máa jábọ́ lórí tébù yẹn. Òun nìkan làwọn á express pé bí gbogbo ọ̀rọ̀ bá yẹnu àwọn olè, àwọn akówárapá má ṣàǹfààní ẹ̀dá tá à ń rí tí wọ́n ń support Esabod, kò yẹ kó yẹnu irú ẹ̀yin táwa ń wò lẹ́nu iwájú kẹ̀. Nígbà tálápínní wá tọrọ owó, àbálápínní kọ́ ló wá tọrọ owó nígbà yẹn lọ́wọ́ Gabriel, lọ́wọ́ Pastor Gabriel àti one other boy pé kán ra mọ́tò fóun. Ẹ kí lorúkọ kinní kan kà mọ́ kà mọ́ ṣé ẹ wo ṣó yẹn? Àwọn èèyàn dìde, wọ́n ṣàánú ẹ̀. Ìbá ṣe pé irú Esabod jẹ́yàn gidi, kí ló dé tí ò gbé yín lọ sórí platform ẹ̀ bó ṣe gbé Fádèyí olóró tó fi gbá gbogbo ayé, kó gbé yín lọ kó lọ tọrọ owó fún yín? Bó bá jẹ́rù yẹn ló ṣe lẹ́ni, àmọ́ bá wa hail yín pé owó sáfẹ́rẹ́ lọ́wọ́ yín, ẹ̀kọ́ lọ́bẹ̀ẹ́ ni. Kì bá má gbẹnu yín kẹ́ ẹ sọ pé Esabod is a good person lẹ́nu ẹ̀yin àgbàlagbà, ẹ̀ wá ń ṣe láńgbáláńgbá. Ògògó tí gbogbo wa máa rí tẹ́ pé a máa fi ọlẹ́ ẹ̀ tọrọ, tá a máa máa wò lẹ́nu wájú. Ọlọ́run jẹ́ kí àwọn ọmọ wa bá fẹ́ ṣeré tíátà kan ní lárí bí àwọn ògògó. Ẹ̀yin lẹ wá bójú wa jẹ́, lẹ lọ tọrọ owó lọ́wọ́ Esabod. Bóyá ikú ẹ̀ sì tọrọ, bóyá òun ló wá fi gún yín lẹ́nu lẹ́ẹ̀lè pọ̀ lẹ́nu yín ò lè sọ pé ẹ jẹ oúnjẹ ẹ̀ka sí oúnjẹ ẹ̀wọ̀ sí lẹ́yìn tó ti kìpọ̀n rí máa pọ̀pọ̀ bàbá ńlá kú bàbá gbogbo yín fún yín tán. Ibi tó ti ń ba gbogbo ilẹ̀ Yorùbá jẹ́, ìpọ́n rí máa pọ̀pọ̀ gbogbo yín lókì fún yín. Ó wá fi búrẹ́dì bógan ha yín lọ fún búrẹ́dì ń wá dúró síbi kò sọdá sísàlẹ̀ kò padà sókè. Ihun tó ṣe fún yín nìyẹn tó fi bà yín lójú jẹ́. Ẹ wá tẹ́ lọ́wọ́ gbogbo àwọn fans yín gidi. Oníjẹkújẹ, aláìbìkítà ẹ̀dá, ẹni tí ò ní làákàyè nìkan ló máa rí nǹkan tẹ́ ṣe ni ò ní bá yín wíńlẹ̀ Yorùbá pé ah oh, kò gbọ́dọ̀ burú tó tó yẹn. Oúnjẹ ọ̀tá yín lẹ́jẹ́ ńlẹ̀ Yorùbá. Bó bá jẹ́ pé ọmọ Yorùbá ní tí ẹ̀ kì í ṣe yánmírí bí àwọn àtọ̀hún ríwà táwọn àwọn tọ̀hún náà tá a sì ń dárúkọ yìí, wọ́n ń tọwọ́ bojú àwọn baba ńlá kú baba wọn. Ọmọ àlelẹ̀ Yorùbá pọ́nbélé má ṣàǹfààní olóbùkún tọ́lọ́ ti àlákà ní Tòkunbọ̀ Abọ́dẹrìn. Òun ló wá mú búrẹ́dì ṣe ń jí owó £100. Bàbá, owó tí ò lè gbé mi bá gbéra sí pé mo tún bọ̀ lẹ́kọ̀ọ́ lẹ́nu ilé mi pé ègbé káàbù pé mi ò fẹ́ gbé mọ́tò lọ airport, kò lè gbé mi. Wọ́n ń wí pé mo kàn fẹ́ lọ sí airport, kò ń ṣe owó ticket pé mo kàn fẹ́ transit láti ilé mi bó ṣe jì sí airport. Òun ló wá fi gún ẹ̀yìn ní ẹnu, ẹ̀yìn odidi tẹ́ ẹ ti ṣiṣẹ́ ṣiṣẹ́, bàbá géńdé, baálé ilé, grandpa. Bó bá wá dọ̀tún la kan tí kinní máa kan máa kan ìbá wá yí kọ̀ọ̀kan nú àwọn ọmọ yín, ṣé máa lè pariwo síta? Gbogbo ọjọ́ tẹ́sábọ̀dù bá pa àwọn ọmọ yín lólè, olè ni wọ́n, bẹ́ẹ̀ ni. Gbogbo ọjọ́ tó bá pa ọmọ yín lóní nọ̀bì, àwa ń láti dúró pé bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rántí pé nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ fáwọn lọ́balọ́ba, fáwọn èèyàn, ẹ sọ pé yàn dáadáa ni? Bá a ṣe máa pè léyàn dáadáa ń jọ́nà náà nìyẹn, torí kò sẹ́ni tí ò lè ṣe fún, kò kí ń wojú kó tó ṣe èrè ẹ̀, kì í wojú. Ẹ ló.
Ẹ káàsán mà.
Anamẹ́wàá, káàsán o.
Ẹ káàsán mà.
Ṣàlàáfíà ni.
Ṣé ti rí àwọn òṣèré yẹn? Nítorí ẹ̀tọ́ bá gbé wọn wá, kò yẹ kéèyàn máa ṣàánú wọn. Kí ni Esabod ń celebrate Fẹ́ celebrate lára Esabod. Esabod tó máa ń balẹ̀ ayé àwọn ọmọ kéékèèké jẹ́. Ẹ gbọ́n nǹkan tó sọ fún ìyá àwẹ̀rẹ̀ yẹn ni. Ó ní okó tó dó títí ló jẹ́ kó bend bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, ó sọ bẹ́ẹ̀, àgbọ̀.
Ó ní okó tó dó òun ló jẹ́ kó bend bẹ́ẹ̀ yẹn. Ó ti ṣaṣẹ́wó. Ó balẹ̀ ayé wọn jẹ́ o. Ó balẹ̀ ayé àwọn òṣèré yẹn jẹ́ tí wọ́n jẹ́ nǹkan kan. Ó jẹ́ ká mọ owó ìgbésí ayé fake life tí wọ́n ń lò. Ṣé kò tí wá jọ sí yín lójú sìn?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ lè bí ọ̀pọ̀ kan yẹn máa ṣe, ó máa ṣe pé Esabod èèyàn tó dání.
Ó jọ wá lójú.
Ó yẹ kó reset brain gbogbo wọn. Ọlọ́run bá ń gbọ́. Ó yẹ kó fún wọn ní bàbá ìgbà tí kó fi reset brain wọn.
Ẹ má ṣe bẹ́ẹ̀ fáwọn bra mi o.
Kò ń ṣe tó yẹ kó tún mọ́mọ́.
Bọ̀dá mi ni gbogbo wọn, ẹ má fún wọn, ẹ má reset.
Àjàyí tó máa ń ràn wọ́n lọ́wọ́ nínú Nollywood. Ẹ wo nǹkan tí Esabod máa ń fojú woman yẹn rí. Ṣé wọn ò rí bó ṣe máa ń bú ọba? Ṣé wo Esabod yẹn ló yẹ kí ògòǹgò mi fi wo fíìmù máa yẹn mọ́? Mo ní ẹ́fà wo fíìmù ẹ̀ mọ́ láyé mi. Ṣé wo máa yẹn ló yẹ kó máa kọrin, kó máa sọ pé ìyá dáadáa ní Esabod? Ẹjọ́ dáadáa wo ló ṣe?
Oníjẹkújẹ ni wọ́n sẹ́.
Ọmọ Nàìjíríà wo tó jẹ́ ọmọ Yorùbá ní Esabod ti ṣe dáadáa fún? Yàtọ̀ sí ọgbẹ́ ọkàn, ọgbẹ́ ọkàn.
Ìbànújẹ́ ló ń kọ́ sílé àwọn èèyàn, ó ń kọ́ sílé àwọn èèyàn níbànújẹ́.
Ayé fún àwọn èèyàn. Ìkànnì má ni bàbá ògbògbò yẹn àti gbogbo àwọn tó jẹ́ Nollywood star tí wọ́n gba ilé ní 200,000. Tó bá gbé yín wá sí orí social media, máa fún yín ju 200,000 lọ láì kọrin fún wa, láì praise wa. Mr. Ogongo, a máa fún yín ju 200,000 lọ tó bá sọ fún yín, tó bá sọ fún wa pé ìyá tí ń jẹ́ Mr. Ogongo tó máa lọ kọrin, tó máa lọ kọrin fún wọn lọ́dọ̀ Esabod, a máa fún yín ju 200,000 lọ.
Ọlọ́run, wọ́n hùwà burúkú.
Ẹ wo bó ṣe yẹ̀yẹ́ yín, ó wá ń fi hàn gbogbo ayé.
Ẹ ó wá mọ̀ọ́mọ̀ gborúkọ wọn síta ká lè rí páwọn oníjẹkújẹ. Ó jẹ́ kó máa yé wa pé ẹ̀yin àwọn àbí kẹ́tẹ́ ń gbèjà Nollywood ọ́ bí òun tún ti fowó wọ́ wọn mọ́ra pé wọ́n ọ̀wọ́ tiẹ̀ tó yẹn èèyàn játijàti ni wọ́n ṣe ń jì lówó wọn, tóun afọ́ wọn létí, tóun àtúní kan fẹsẹ̀ kán nu bàtà òun kíákíá lórí 100,000. Ṣíọ.
Lórí 200,000, mummy, èlé ní 200,000 nínú pounds? Wàláì kò wọ́n.
Òun náà mo sọ, mo ní kò £100. Mo ti sọ fún wọn bíbá ẹ̀, mo ní owó tán fi yẹ̀yẹ́ wọn yìí, wọ́n lose respect wọn pátápátá pátá. Orí sọ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mr. Ògòǹgò wá sọ́dọ̀ pásítọ̀ yẹn kó bá wa dáwọ́ fún wọn. Wọ́n yẹ máa lọ máa kọrin òṣì mọ́. Wọ́n yẹ máa lọ tó jẹ ọ̀tá wọn. Ọ̀tá ni.
Bísí ní kẹ́ wá sọ́dọ̀ Pásítọ̀ Gabriel. Ṣé wọ́n máa láwọn? Ṣé kò attack Gabriel kan tó ń ran àwọn èèyàn lọ́wọ́? Bó ṣe rí pé ògo ẹ̀ ó ti attack, nítorí ó rí pé adé ẹnu bò ń pé kó fi Gabriel nílẹ̀ ló ṣe fi Gabriel. Àgbàlá Gabriel kì í fojú ríre, wọ́n ń dìde ògo lójú ẹ̀. Èrò lásán ni Pásítọ̀ Kàsálí ní tó ń ṣàdúrà fáwọn èèyàn ní wèrè olórí burúkú Esabod ló ti wọ̀ comfortable. Èrò lásán ni Pásítọ̀ Dami Paul ní Esabod ní lára ti gbé wọ̀. Ó ń ṣàwa nìkan ló ń ṣe fún ẹni bí olórí burúkú. Má fojú ríre, má fetí gbọ́re, má fojú rógo. Òun ní Tòkunbọ̀ Abọ́dẹrìn, kò sẹ́ni tí ó mọ̀nú wa.
Ìyá òṣì, ìyá òfò, ìyá òṣì tó yẹ kí gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Yorùbá tọkàntọkàn kọ́ fún lépè gidi. Tó yẹ kí wọ́n fún ní èpè gidi.
Òṣèbísí.
Ẹ wo bó ṣe máa ń ṣépè fún kábíyèsí tí gbogbo ayé ń wárìrì fún. Ó máa máa ṣépè fún tọmọtọmọ ni. Mo wá ń wo ìyàwó tó ẹ̀ṣẹ̀ bí ìbejì. Mo rántí gbogbo nǹkan tó Esabod sọ sí ìyàwó tó kọ́kọ́ bímọ fún kábíyèsí. Ó jẹ́ kí gbogbo ayé bí relief pé má ní o lè bímọ.
Bẹ́ẹ̀ ni, ó sọ, ó ní bá ṣe rọ, ó ní bá ṣe rọ ọmọ, gbogbo history yẹn ló wà lọ́wọ́ òun o. Ó náà ti sọ gbogbo ẹ̀ fún òun ní information. Àwọn ògògó gba àwọn ògògó ló ń support àwọn náà ti sí gbogbo ọba ilẹ̀ Yorùbá àti bọ̀dá Yínká Quadri àtàlápinyin òòṣà.
Àwọn ló bẹ́ẹ̀ ni. Ó ti yé wọn sí pé bí tó ti ń wá nìyẹn. Àṣà àwọn ló jẹ́ kí
Gbogbo wọn ni àwọn ara wọn ní. Bẹ́ẹ̀ ni, gbogbo àbùkù tó kán lẹ̀ Yorùbá inú Nollywood, ara àwọn náà wà nù wọn. Àwọn ọba míì náà wà ń bẹ. Ọlọ́run dáríjì mi. Ẹ wo ká rọra dákẹ́ torí ọ̀rọ̀ aṣọ rẹ̀ bó bá ti tásìkò tí ìgbẹ́ máa jáde, ìdí alábọ́n ṣe mọ́ ń sọ. Ẹ jẹ́ ká ṣe máa wòran lọ. Ẹ jẹ́ ká tún gbé mi ní pẹ́ kọ́ọ̀tì gbogbo láìní nítorí èmi tiẹ̀ láti dìde lẹ́yìn lọ sẹ́ńjẹ́ ń jẹun ìrè wá kú o. A ti ṣe wọn táwa lè ṣe, a fi yòókù lẹ́fọ̀ lọ́hùn. Ẹ ló.
Ọkùnrin méje o, ẹ káàsán.
Ẹ káàsán mà.
Kálàáfíà lẹwà.
Adúpẹ́, ẹ̀yin kọ́?
Àlàáfíà ni o. Thanks for standing up for no cyber bullying.
Ẹ rí ẹ, mo máa bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ọgbà tí mo ti mọ̀ yín àti ọ̀rọ̀ Esabod yìí.
Yes, ma.
Esabod máa jẹ́ kọ́kọ́ mọ orúkọ yín lórí Facebook yìí. Wọn Nollywood, gbogbo wọn ń rí. Nǹkan tí Ògògó ṣe yẹn àti Quadri àti Alápinni àti gbogbo wọn. Mo believe pé ṣẹ́rí sáká nǹkan tí Esabod gan ṣe fún Lizzy Anjorin are all happy.
They are all happy.
Wọ́n lè láwọn wọn kú ọrùn ojú wọn, orí wọn pé wọ́n wà lórí Facebook, wọ́n máa ń sọ gbogbo tó ń ṣẹlẹ̀ ní cyber space, everybody. Wọ́n rí gbogbo bí woman yẹn bó ṣe bú Jídé Kòsọ́kọ́ láti A to Z. Wọ́n rí bó ṣe bú bàbá
Ìyá Àwẹ̀rò, ẹlẹ́ṣọ̀ọ́, Ọ̀gá Bello, Ọ̀gá Bello.
Ọ̀gá Bello.
Bẹ́ẹ̀ni.
Láti A to Z.
Owó Ọ̀gá Bello náà àti Jídé Kòsọ́kọ́.
Jẹ wọ́n níyà. They would have got to bàbá Gabriel, Pastor Gabriel, kan bá wọn dáwó, kan gbọ́ sórí wíṣẹ́ àpọ̀ dáwó.
Ṣe pé kán kúkú wà lórí wíṣẹ́ kan dáwó fún gbogbo wọn sàn ju èyí tó ṣe yìí lọ.
Wọ́n bójú ni, kò yẹ kó wọ́n kọ́ tẹ̀. They are not a good role model.
Ah, wọ́n dojú tì wá ńlẹ̀ Yorùbá.
Bí mo ṣe náà Ògògó tó.
Wàláì.
Ah,
Mo love Ògògó o. Ah, gbogbo wọn wọ́n dojú tì mí. Ah ah. Ah ah. Ah ah. 200,000 péré.
Wọ́n lọ máa tọrọ owó níbẹ̀.
Wọ́n kúkú máa lọ sọ́dọ̀ MC kan lọ máa tọrọ nǹkan wọn bá ṣe ń tọrọ. Yes, ṣé kò sàn jọdọ olórí burúkú yìí lọ? Ẹ sá wèrè èlò lọmọ àlè ẹ ní inú owó bàjẹ́, owó tó fi ń bá àwọn èèyàn lórúkọ jẹ́, ó wá ń fún ẹ̀yin níbẹ̀ owó blackmail. You are not helping the situation. I've tried my best fighting the no cyberbullying. I can't do more than this. Ó ti come for them tán. Ìyá wa, ẹ̀yin ò rí pé ó mọ̀ọ́mọ̀ fi orúkọ wọn wọ̀ ní pé oníbàárà, alákìísà, oníjẹkújẹ òun ni wọn. Ó mọ̀ọ́mọ̀ forúkọ wọn wọ̀, ẹ rò pé kò mọ̀ọ́mọ̀ ni. Àá, ó mọ̀ọ́mọ̀ yẹ̀wé, ó yẹ̀yẹ́ orúkọ Yínká Quadri ló kọ́kọ́ fi wọ́n pé ká wo iye owó tóun fi s'account ẹ̀ páwọn oníjẹkújẹ wò bóun gbọ́ bá wáyé bó ṣe ń ba lọ yóò lè fún ọba gan lówó kó ní kọ́ba gan wá sọ pé yàn dáadáa lòun o. Àwọn ọba mi àṣẹ o, mi ò ní wà surprise pẹ̀lú nǹkan tójú mi ti rí nílẹ̀ Yorùbá. Ẹ wo, ẹ gbàgbé. Ó sad, ó sad, ó sad, ó sad.
Ẹ wo, ẹkú iṣẹ́ ọbẹ̀ ṣíṣe ní kẹ́ máa ṣe o.
Á dáa fún yín.
Kò sí Esabod tí fi wá ẹ̀wọ̀n lórí Facebook.
Ó ti fi wọ́n ti pẹ́ káwọn èèyàn kọ̀ rí ni.
But I pray their days are just around the corner with Esabod. Ẹ lọ kọ́ sílẹ̀ lẹ́yìn. Gbogbo èèyàn lọ nóòtù ẹ̀ dáhùn.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé. Thank you, amen, thank you. Ṣe rí báyìí, wọ́n ní days yín wà numbered tẹ́ máa fi ṣẹ̀sín lọ́wọ́ ẹni tẹ́ ẹ tọrọ bára lọ́wọ́ ẹ̀. Bóun ló sì fún yín bára bára Britain ní bára Britain jẹ́ kó lórúkọ méjì béèyàn gbégbá bára. Àwọn nǹkan míì wà, ìwọ kọ́ ló gbégbá bára, àmọ́ bó o bá jẹ́ ẹni tó ní bíbí ire lára, tó ní nǹkan tó ń pè ní discipline, very rich principles, wà ní no, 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 no. Just like ọ̀rọ̀ tí mo sọ pé tó bá fún yín 5 million, bí yàn ṣe wọ́n tó yìí nílẹ̀ Nàìjíríà kán ní bọ́ta wá lọ́ máa sọ pé Esabod ọba ni ṣí ẹ̀ bọ́ta ṣe, ẹ̀yin ìyá bọ́ta ṣe o. Ọ̀dàlẹ̀ abanilórúkọ jẹ́ ilẹ̀ Yorùbá ni yín o. Ẹ mọ̀ bínú, ẹ̀yin bọ̀dá mi, mọ̀ pé àdúgbò kan náà gbogbo wa ti wá pọ̀. Ẹ máa ṣe, ẹ ti bójú mi jẹ́. Hello. Ẹ ǹlẹ́ sà, ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ kú iṣẹ́ máa, Ọlọ́run máa bá wa pẹ̀lú yín máa.
Àmín.
Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sáré dá sétò yín yẹn.
Ok, à ń gbọ́.
Ó wà so disheartening. In fact, I'm so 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 disappointed and so embarrassed to know that pé àwọn àgbàlagbà yìí, they can do this kind of a thing.
Ah.
Ó wà so painful pé àwọn tá à ń wò láwòkọ́ṣe, àwọn gangan lọ́lọ́tẹ̀ tó wà nídìí ìbàjẹ́. There has been something Lizzy Anjorin has used to say pé aláwọn tó ń fẹ́ làwọn people yìí, these blackmailers.
Bẹ́ẹ̀ ni, Lizzy mọ nǹkan tó ń sọ.
They are underneath, they are doing this thing.
Bẹ́ẹ̀ ni.
Yorùbá nation. Look at what they are doing. Kí ni example táwọn bàbá yìí sílẹ̀ fún àwọn tó ń bọ̀? They don't know what everybody has been doing. They knew it means that they have been happy with everything bó ṣe ń ṣe. And they have been there giving her thumb up, giving her support to go ahead and continue to bully everybody. Nobody on Facebook will say, "Oh, Esabod as a bully." Esabod is a notorious bully, notorious bully.
Thank you.
Very, very dangerous and an evil person. Ẹni tó yẹ kó rí kó sọ òkú pa ni. Kẹ́mi ẹ̀ jábọ́ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹni tó ń rán àwọn agbanipa sínú palace àwọn ọba bẹ́ẹ̀ gbọ́gbà tó lóun máa ní pé kán lọ pa ọba kan, pé òun ló ní kó wá fi mọ́tò gbọ́mọ òun, pé kán wẹ̀ ní wọn wò, apààyàn ní.
Tó ti di same àwọn tó ti same àwọn personalities àwọn
Àwọn máa láwọn ò rí ń sìn, wọn ò rí o.
Àwọn bọ̀dá ìmọ̀ aláwọn ò rí ni èèyàn dáadáa ni tó lè mú wọn bọ́ta sọ pé èèyàn dáadáa l'Esabod, pé she is actually a very good woman, torí ìjẹkújẹ.
Oníjẹkújẹ ni wọ́n. Èló ní èló ní èló ní?
Mi ò gbọ́rọ̀ ẹ̀rí. 200,000. Ọlọ́run má febi pa wá, má fi ìyà jẹ wá. Ọta ogún ni wọ́n dànù.
Gbogbo àtàwọn ní diaspora yìí, àwọn ní £2 £2. Àwọn iye tó máa jẹ́ fáwọn ni. Can you just imagine nǹkan tí ò £100?
Wàláì, wọ́n dọ̀tí ara wọn. Elébi ní gbogbo àwọn wọ̀nyẹn tá à ń wò yẹn jáde.
My prayer is that The table is turning.
Ẹ ṣe. Á dáa fún yín, á dáa fún yín.
Kò tó ṣe máa rí mi.
Bẹ́ẹ̀ni.
Kó máa wọ̀ kí sábà máa tó gbé sí ọmọ ẹ̀ jáde. Bọ́mọ ẹ̀ ṣe máa rí bí ọkọ ọmọ ẹ̀ ṣe bàjẹ́, ẹ sábà máa tó bá gbé
Ó máa tó gbé jáde o. Á dáa fún yín, ẹ ṣe.
They don't know the implication of what they are doing until tí kíní yẹn bá ṣẹlẹ̀ sí àwọn náà, àwọn náà wá lè.
Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ á máa pariwo ẹgbàá wá lọ́wọ́ Esabod, àwárí ibi ṣe yẹ̀yẹ́ wọn, ṣẹlẹ́yà wọn dáadáa, ààrẹ rìn.
In fact, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa máa ń.
Àmín.
Ọlọ́run bá wa pẹ̀lú yín o.
Àmín. Àmín. Ẹ ṣé, ẹ ṣé, thank you. Ibi ilẹ̀ ẹgbọ́ tó sọ pé òun plant èèyàn sínú palace Ọ̀ọ̀nìrìṣà, ó ní wọ́n wà lórí payroll, ó ní wọ́n wà lórí payroll, ó ní wọ́n wà nínú Ilé-Ifẹ̀ tóun fi sórí payroll. And it's possible because mo ti mọ́ ọmọ ewé bọ́ta nínú Ilé-Ifẹ̀ yẹn rí, nóbì méjì, nóbì márùn-ún tí mo kó wọn jáde, tó tún já wọn olóyè ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ ọmọ ewé. Nígbà tí mo sọ́njọ́ sí ṣe bẹ́ẹ̀ ní gbẹ́nu sọ̀hún, ṣe bójú mi ni olóyè liun palace pẹ̀lú Ọ̀ọ̀ni ń bẹ̀ ló ṣe ń hug Esabod náà jọ ya fọ́tò níjọ́ tí Wàsíù Àyìndé gbé wa lọ sẹ́kọ̀ọ́. Mo ti sọ ń bí ọ̀rọ̀ tèmi lè jọ pé kíní, but you know me, I will spell it out. I don't care, I don't lick ass. Mo pe olóyè yẹn sẹ́gbẹ̀ẹ́, mo ní áò, ìwọ arábìnrin yìí sọ pé o close mọ́ bàbá, ẹni tó ń ba bàbá yìí lórúkọ jẹ́ láàárọ̀ lọ́sàn-án. Ó gbọ́ nǹkan tó jẹ́ kí níyẹn sún mi nìyẹn pé I'm fighting for nobody anymore. Perhaps maybe they know themselves, maybe wọ́n jọ wà nínú múlẹ̀ kan ní pé it's high time I just wash my hands off. Ibi tó bá yẹ ká ti jà fúnlẹ̀ Yorùbá àsọ̀rọ̀, ibi tó bá jọ pé àjọmọ wọn gan ni, ẹ jẹ́ ká wá sún sẹ́yìn. Ọmọ orí báyìí tán wọ mọ́ra tó dẹ̀ ń bá ṣe selfie, ìyẹn obìnrin yẹn, mo dẹ̀ ní ha, ojú tara ilé, ojú tiẹ̀, gbogbo ẹ̀sìn, gbogbo ohun tó rà fún bàbá yín lọ, ẹ̀yin ló ń rà fún. Bóyá ẹ̀yin ò mọ̀ tún mọ̀ ẹ̀ ń jọ ọmọ kan lẹ́ Yorùbá, ẹ̀yin tún wá gbé ẹ̀ ń bá ṣe selfie lọ́sẹ̀ ni ẹ̀ tòótọ́. Mo ní ta ni ò bá dẹ́rù bá kẹfọ́ ọlọ́pàá gbé láti bíbá kẹ́gbọ̀n lẹ́sẹ̀ lọ́sẹ̀ wá ní ẹ. Ok, mo máa pè é sìn, mo máa pè é sìn, máa bá sọ̀rọ̀ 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 ní mo bá sún, mo gáfárà. Ṣebí tèmi yé mi, á mọ̀ kó máa débi tó dé yìí tó ń gbà tó lóun plant àwọn èèyàn síbẹ̀, ẹ má jiyàn ẹ̀. There's high possibility kó máa sọ tòótọ́. That's why I pulled back. Ó ṣe mọ̀ pé àwọn kan máa wà tá a máa ń wò yín lérò wájú pé gbogbo wa náà kọ́ la máa sùn, la máa kọrí síbi kan náà. At least àwọn kan á kọrí síbi táwọn ọlọ́gbọ́n sùn sí, kò ń ṣe síbi táwọn alárekérekè òpùrọ́ tán kọrí sí. Àwọn èèyàn díẹ̀díẹ̀ sì máa wà tẹ́ Ọlọ́run máa sọ pé kórí àwọn ilé pé kán máa wí sense. Ó ṣe wá jẹ́rú ẹ̀yin yẹn náà làwọn tí wọ́n bá nídìí iṣẹ́ ìbàjẹ́. Sọ Esabod èèyàn dáadáa ní sí yín, ó máa tó bá gbólẹ̀ Yorùbá jẹ́ àgbàdé lórí àwọn ọba yín pàápàá máa dé ẹnu ẹlẹ́wà yẹn. Ẹ máa wòran bọ̀. Ẹ ló, ẹ káàsán, brọ́dà mi o. Yes sir, ẹ káàsán sir, à ń gbọ́ yín sir.
Èmi tí mò ń sọ̀rọ̀, òṣèré orí ìtàgé ni mi. Ti bá dárúkọ mi sìn ẹ̀ mọ́ mi. Èmi ní bàbá Bánkẹ́fà tí Àgbàlá Gabriel ràn lọ́wọ́ lẹ́nu jọ́.
Bàbá Bánkẹ́fà tọ̀, á dáa fún yín bàbá, ẹ ra sà.
Ṣé rí ibi tí ó bá yẹ ká ti bá ọgbọ́n, tá a bá ti bá àgbọ̀n bẹ́ẹ̀, ó máa ń dùn yàn gan. Ẹ̀gbọ́n tí gbogbo àwọn kọ́là yẹn sọ. Bóun mi dẹ̀ ṣe jáde báyìí mi ní kí anybody tó bá wà nínú association, mi ò ní kí wọ́n máa.
Wọ́n lè ní kẹ́sàbọ̀dù lọ bully yín o bàbá, ẹ get ready o. Esabod, wọ́n lè ní kó lọ bully yín tó bá máwọn àgbààgbà tó ń ṣe báyìí. Bàbá, ẹ rò ó re o, àwa ò subject yín. Esabod ó bà yín lórúkọ jẹ́ ni o, àmọ́ à ń gbọ́ yín sà, à ń gbọ́ yín sà.
Yorùbá tó kàn ṣẹlẹ̀ ìjọ tí màmá yẹn ti against Àgbàlá Gabriel, tó jẹ́ pé Àgbàlá Gabriel ní gbogbo àwa òṣèré máa ń wò lójú, àgàgà wa tá a dàgbà. Tá a bá débẹ̀ fúnrọ̀ lọ́wọ́ tó máa ṣe. Ìjọ tí Ọlọ́run tó máa bá mi ṣe ló jẹ́ pé kì í ṣe ìgbà tí ó bú pásítọ̀ yẹn. Nítorí ká nígbà tó bú pásítọ̀ yẹn tí àìsàn yẹn dẹ̀ wà ní ara mi gangan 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 nígbà yẹn, mi mọ ibi tí n bá wà báyìí torí kò sí òun. Ìgbà tí mo débẹ̀ Ni mo rí o ló di pé mo gbádùn. Ṣé wàá yẹ kó èèyàn tó ń attack àwọn èèyàn tó ń ṣe bá ṣàwò bẹ́ẹ̀, tó sọ̀rọ̀ tó jẹ́ pé bóyá tó bá ṣe dáadáa ṣe báyìí, ọmọ kan máa gbọ́ o, ṣùgbọ́n nínú tèmi ṣe rí ni mo ṣe sọ. Ibi tó bá yẹ ká ti bá kíní wá jẹ́ yẹn ni àwọn tó jẹ́ ti wà, àwọn kan àti gbogbo tó ń fi àwọn artist wa pa lọ, àwọn obìnrin wa tọ́lọ̀ gbé lọ́wọ́ sókè tó fi pa ló wá jẹ́ irú ẹ̀ ni àwọn èèyàn wa máa lọ bá kan gba owó tó ṣe kí.
Ẹ ṣé.
Ìjọba tiẹ̀ jáde fúnràn lọ́wọ́ kan pè ju nǹkan.
Ó pè jù jẹkújẹ táwọn ṣe yìí lọ, kán kúkú gbégbá báárà káwọn náà tọrọ owó. Ó better ju eléyìí tí wọ́n fi oúnjẹ owó kàsì, owó àbùkù wọ́n fi fún wọn lọ́fun, wọ́n fi gáàgì ó tọ́ mọ́ wọn lọ́fun, wọn lè sọ. Yes sir.
Kí ọ̀tí ẹ̀ wá tọrọ, kí ọ̀ wá tọrọ owó dàrẹ́ irú òun yẹn kì í sọ̀rọ̀ mílíọ̀nù tó máa gbà. Ṣùgbọ́n èèyàn máa mọ̀ pé èèyàn tọrọ owó ni, irú owó wọ̀ tí lẹ́yìn mọ̀ pé ní ilé ìlú tó bá yá.
₦200,000.
Àwọn obìnrin wa pa láwọn tọ́wọ́ gbọ́ tọ́lọ́ ń gbọ́wọ́ wọn sókè. Ẹ wo ẹ, tí èèyàn bá jáde fún ìrànlọ́wọ́, ó pè ìgbélé lọ.
Bẹ́ẹ̀ ni.
Ó jẹ́ nǹkan tó dùn mí. Ní ẹnujọ́ mẹ́ta ẹ̀kọ́ tí mo tiẹ̀ ti ní challenges lórí ọ̀rọ̀ ilé òṣèlú gan. Àti mọ̀ báyìí blogger yìí náà lè máa ń assist láti pé tó bá gbé wa jáde àní báyìí ní nǹkan báyìí ó ṣe bá ṣe.
Bẹ́ẹ̀ ni.
Nínú yín á ṣe.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn kan á bú wọn o, àwọn kan máa yìn wọn. Wọn ò ní sọ pé nǹkan tẹ́ni yẹn ṣe ò dáa, wọn á ló tọrọ ni. Ṣùgbọ́n ewu tí wọ́n táwọn òbí lọ gbẹ̀dẹ̀ mọ̀ pé tó bá di lọ́la, ẹni yẹn ó tún wá fèsì kíní receipt.
Admin.
Ẹ wo orúkọ àwọn ẹni tí mo fún lówó lélẹ́yìí. Tó ó jẹ́ nǹkan tó bá yẹn lọ́kàn jẹ́ gan.
Ẹ ṣé.
Ó jẹ́ nǹkan tó bá yẹn lọ́kàn jẹ́.
Ẹ kú àgbà.
Yín náà máa bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò, mo ní àwọn nǹkan tí fẹ́ bá yín sọ̀rọ̀.
Ó dáa sà, ẹ ṣé sà, God bless you, ẹ ṣeun. Hello, ẹ jẹ́ ká tún sáré gbélé náà, ìyẹn ti kọ́ọ̀tù. Admin, iṣẹ́ ti sùn ni. Báwọn ọmọ àlè ń bá wọlé tán wá rìn ní gbèrègbèrè ẹ̀ sí báwọn ṣá wọn sí káló kẹjẹ kán mọ̀ ṣẹ̀wọ̀n nù lébẹ̀ kán máa gbójú wíńdò wòran wa. Ṣé ti sùn ni? Admin, ẹ block wọn. Gbogbo àwọn ìránṣẹ́ wèrè Tòkunbọ̀ abanilórúkọjọ́ ọmọ àlelẹ̀ Yorùbá, bọ́ bá ṣe ń wọlé, ẹ máa jù wọ́n sí kíní kẹ́ máa tì wọ́n mọ́bẹ̀, kán máa wo wíńdò, kán máa yọjú wò wá. Hello.
Hello, Àǹtí Àbíkẹ́.
Ah, à ń dáhùn.
Hello, ma.
À ń dá yín lọ, ẹ káàsán.
Mo ní kẹ́ ẹ má blame àwọn bọ̀dá Ògògó àti bọ̀dá Yínká, ebi ń pa wọ́n o.
Hey, ṣé kó sáfẹ́rẹ́ fún wọn?
Ebi ń pa wọ́n, ẹ má blame wọn. Kò tẹ́bi ò bá pa wọ́n, wọn ò ní wúrúwà tó ń wù yẹn. Ẹ lè imagine nǹkan tí Fábọ̀dé ń ṣe fáwọn èèyàn kọ́ wá ṣerú ẹ̀ fún àwọn ọmọ wọn. Irú Ògògó yẹn ń sìn, ọmọ ẹ̀ ṣẹ̀ bímọ, ọmọ ẹ̀ kíra yẹn ṣẹ̀ bímọ, kọ́ wá mú ọmọ kíra yẹn, kọ́ wá mú sọ́wọ́, kọ́ wá bully ọmọ yẹn.
Irú nǹkan tẹ́ Sábọ̀dù máa ń ṣe fún àwọn èèyàn.
Bó ṣe máa ń rí lára káwọn náà kọ́ sí ẹ̀ kọ́ sí ilé ẹ̀ wò. Kọ́ sí ilé ẹ̀ wò, kọ́ jọ àwọn náà wò, káwọn náà tẹ̀lé.
Ìrìn àjò ẹ̀ náà ti bẹ̀rẹ̀ yóò ń padà bọ̀ wá bá wọn. Ah, ó ń padà bọ̀ wá bá gbogbo wọn. Ẹ máa wò ó ti yín, ojú ló pẹ́ sí, ó sì ń padà bọ̀ wá gbá gbogbo wọn, ó ṣùọ̀ fún wa ni pé ó ń padà bọ̀. Oníjẹkújẹ ni nà án, ó lè ní nà án. Bàbá bá ń tẹ́fà náà pè wọlé lẹ́ẹ̀kan o, toró lórí burúkú ara ẹ̀ yóò máa tó gbé bá ń tẹ́fà sí, yóò mọ ó bá ti ń bully wọn, ẹ̀yà dìde fún bàbá òun. Ẹ mọ̀ pé wèrè ò kí ń fẹ́ kọ́ bọ̀ òun sọ tòótọ́ ọ̀rọ̀. Nígbà táwọn tó adẹ̀rò pé wọ́n ní làákàyè, ibi tó yẹ ká ti bá ọgbọ́n náà tá a tún bá a gọ̀ ń bẹ̀, ṣe mọ̀ pé ó kọ ẹni tó máa jà fáláìní. Gbogbo ibi tó yẹ ká ti rò pé àwọn èèyàn gidi ilẹ̀ Yorùbá wọn á dìde, gbogbo wọn pátá náà ti gbàbọ̀dì, náà ti dẹyọ kan pẹ̀lú ẹni bí ẹ̀sà Tòkunbọ̀. Torí ẹ̀ lèmi ṣe sún sẹ́yìn completely. Ojú mi rí èyí tí yìí lè bọ́ta sọ pàápàá fún yín, ojú mi rí tó dénúdénú bọ́n ṣe gbàbọ̀dì fúnra wọn dénúdénú. Ara wọn balẹ̀ Yorùbá náà ń fúnra wọn lówó ẹni tó máa attack. Bẹ́ẹ̀ ni àrídébẹ̀ ìkùnsínú tí wọ́n ní síra wọn wà lára ogun tọ́jọ́ gbé dìde síra wọn. Ibẹ̀ ni mo ẹ rí i pé mo dédé sọ fún yín pé ó tó gẹ́ ibi mo bá dé yìí, tèmi yé mi. Àmọ́ síbẹ̀, ṣé yẹn ní kọ́ mọ àlè ọmọ akówárápá olórí burúkú Tòkunbọ̀ pé kó dáwọ́ dúró ní àbí kó stop? Kó lè stop. Ibẹ̀ ló ti ń rí jíjẹ mímu. Nígbà téèyàn ń pariwo Ọlábànjí fóun 30 million, kan fóun 40 million, kí ló dé tí ò fi iṣẹ́ bàjẹ́ ìbanilórúkọ jẹ́? Kí ló dé tí ò filẹ̀? Béèyàn bá lówó tán, ṣe bọ́kùn èèyàn máa ń balẹ̀ ni. Èèyàn á dẹ̀ wá òwò gidi kátẹ̀ nípò tí pawó nídìí iṣẹ́ ìbàjẹ́ yìí, ṣe bó yẹ kó gather ẹ̀ kó lè move forward.
Kí ló dé tó sì ń ṣiṣẹ́ bàjẹ́ lójoojúmọ́ tí ò yó, tí kò ka, tí kò là fún pẹ̀lú gbogbo owó ìbàjẹ́ tí wọ́n fún? Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán o. Adá yín lòun.
Pẹ̀lú àbúrò mi ṣáláfíà ni.
Adúpẹ́ máa o.
Akọni káwa náà sọ díẹ̀ sí ni.
À ń gbọ́ yín.
Ṣe rí ọ̀rọ̀ àwọn Nollywood yẹn? Ó tiẹ̀ ti wá sún gbogbo Nàìjíríà sí báyìí. Because wọ́n ti di nuisance. Ìdí tó fi tí mo fi lè pè wọ́n ní nuisance ni pé ní profession wọn, tálá tún máa sọ pé ó tún ju Ògògó, Quadri, ìyá aṣáájú alára bálabàlá yẹn. Tálá máa tún sọ pé ó jù wọ́n lọ nínú eré yìí, nínú Nollywood. Ó yà mí lẹ́nu ìgbà tí mo rí.
Gbogbo wọn náà jùlọ, àǹtí Lọlá, Tóyìn Adégbọlá, aṣẹ́wó tó re Mẹ́kà, gbogbo wọn ńkọ́?
Àǹtí Lọlá Ìdíjẹ náà wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àǹtí Lọlá Ìdíjẹ wà bẹ́ẹ̀.
Àwọn tó ẹ lọ́wọ́ ní Instagram, ẹ rí gbogbo wọn. Ṣáájẹ́ ní number one fans ẹ̀ tó ń jọ ń ṣòṣì ń bẹ̀. Mo mi ò, Ọlọ́run dáríjì mi, yìí tí ẹ̀ yìí lè gba tí woman yẹn láti bí síbẹ̀ yẹn. Kò ṣẹ̀ mí o, ìyẹn ò ní bú wọn o, but ẹni tó bá ti lè tẹ̀lé ká ìka lòun náà. Irú àwọn Ògògó yẹn ní burúkú náà máa jẹ́ in real life láti lè support Esabod bọ́ta sọ pé gbogbo ohun tó ń ṣe ìyá dáadáa ni. Ajẹ́nibi ni wọ́n tí wọ́n deserve. Irú alápínní yẹn ń sìn, tó bá jẹ́ kúrò ilé ó ṣe kán tó dáwó fún, kò sí Yorùbá kankan tí yóò dáwó fún lórí social media.
Esabod ti bá yí ara ẹ̀ jẹ́. Kò sí bó ṣe lè, kò sí nǹkan tó lè ṣe láti retrieve orúkọ ẹ̀. Orúkọ ẹ̀ ti bàjẹ́ láyé, ó dẹ̀ ti bàjẹ́ lọ́run.
Bẹ́ẹ̀ ni.
Nàìjíríà ni mo wà yìí. Àwa tájọ wà ń bíbá yìí, gbogbo wa lájọ ń wo eré, lájọ ń wo gbogbo nǹkan tá ẹ̀ ń sọ yìí. Gbogbo wa náà ń ṣépè fún Esabod, wọ́n tún ṣépè fáwọn followers ẹ̀. Ayé Esabod ti bàjẹ́.
Ó ti bàjẹ́ o.
Ẹ̀ tó bá fẹ́ tún ayé Esabod ṣe, ayé ẹni yẹn tó máa bàjẹ́ mọ́ tiẹ̀ ni.
Lágbára Ọlọ́run.
Ayé àwọn ògùngùn náà tún ti ń bàjẹ́ lọ díẹ̀ díẹ̀.
Ó mà ṣe, Ọlọ́run má yẹ káyé wọn bàjẹ́. Mo fẹ́ràn wọn, mi ìfẹ́ káyé wọn bàjẹ́. Ẹ má yẹ káyé wọn bàjẹ́, ìyá mi. Ọlọ́run, mo láì ẹ̀jẹ̀ ayé wọn ní bàjẹ́. Mo nífẹ̀ẹ́ wọn. Ẹ jẹ́ ká kọ̀ bá wọn wí, ẹ má yẹ ká sọ̀rọ̀ òdì sí wọn. Ṣé mọ̀ wà ní ṣìṣe èdè òde ní dìwà. Ẹ ṣe rí olórí burúkú tó kún bọ̀ yìí, ojú lásán kọ́ ló fi ń bá àwọn èèyàn lò. Tẹ́ bá fẹ́ gbọ́, ó ń jáde, ó ń ṣe àjò, ó ń ṣe awọ́rò, ó ń ṣe ẹ̀yọ́nú pé gbogbo àṣìṣe òun. Ọba tó ń bú lọ́wọ́lọ́wọ́ táwa ń gbèjà yìí, bọ́ ọba bá máa yọ́nú sí, ọba yọ́nú sí, ó rìn débẹ̀ ni wọ́n láwọn àti ọba sì ní kò kàn mí. Mo èjì kí dìbà rédíò nídìí àwa yìí wà láì ó ń ṣàwa la máa wá sing praises Esabod lórí ìkànnì táwa yìí.
Esabod tí mo gùn.
Bẹ́ẹ̀ ni, oògùn burúkú.
Ó ṣoògùn, comment àwọn èèyàn máa ń.
Ẹni páwọn ọmọ kan wà ní fracas, ó lóun ti fà wọ́n lẹ̀, bọ́ bá lọ bá bá bọ̀, ẹran sùn ẹ̀ ni wọ́n padà lọ sọ́dọ̀ ẹ̀ṣẹ̀rú ẹ̀ ní araṣẹ́ ibi tó ń ṣe nìyẹn. Àìráwà mú la fi dọ̀tá ẹ̀.
Gbogbo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, gbogbo ẹ̀ náà làwọn aṣíwájú ti sọ, àwọn bàbá dáadáa kan àti àwọn ìyá tó rí wọ́n pé.
Ẹ ṣe.
Náà la gbogbo wa ti gbọ́ sọ pé orí Esabod ti burú.
Bẹ́ẹ̀ ni.
Orí ẹ̀ ti burú.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ lè rí ṣe mọ́.
Ẹ ṣé.
Ó ti kú sáyé bó ṣe wà yẹn.
Ẹ ṣé.
Ẹ máa gbá ètò yìí lọ jàre.
Ẹ ṣé gan ni. God bless you and you too. Ẹ ká gbé mi ní gbẹ́jọ ẹyọ méjì lọ́mọlẹ́yìn eléyìí, mo mí relé o. A ló ń ṣe burúkú oògùn òun ni mò ń sọ fún yín. Olówó burúkú ọmọ Fóyèkẹ́ akówárápá tí ò ní dáa fún baba ńlá kó bàbá ẹ̀ nínú sàárè. Ó ti fi oògùn ba lé ayé yín jẹ́. Ńgbà tẹ́ gbọ́ pé ló lọ Kòtónú, kí lẹ́nu pé lórí ibú ẹ̀ lọ ṣe? Ẹ rí i pé kò pẹ́ lèmi náà wà lọ. Mo wá yàláyà bàbá ńlá kó bàbá ẹ̀ lọ ni kò ní ṣe oríire mi di dágìrì ẹyọ kan tí màá máa dẹ́rù bà mí kọ̀ kí n fọ̀dọ̀ balẹ̀, kí n fọ̀dọ̀ jòyè lẹ̀. Ṣé kí n ti jókòó tiẹ̀? Ayé abájá máa bú eru lé ẹ lórí àti yẹ̀pẹ̀ lé ẹ lórí ká tó dẹ̀yìn, àfi tó bá yéṣẹ́ bí ṣe olóṣì. Ó ti bà bọ̀dá yẹn lórúkọ jẹ́, ó ti bà Ògògó lórúkọ jẹ́. Mi ní ẹ má ṣe pé fáwọn ẹni ẹlẹ́ni o. Ẹ jẹ́ ká bá wọn wí níwọ̀n nílẹ̀ Yorùbá. Àwọn òǹṣẹ́ sábọ̀dọ̀ olórí burúkú ọmọ akówárapá, ẹ má ṣe pé fún wọn. Ẹ ṣe kọ́lá, ẹ máa bá ọ̀rọ̀ yín ní ṣùgbọ́n ń gbọ́ yín.
Ẹ káàsán, ìyá wa.
Ẹ káàsán.
Ẹ kú ètò.
Àwa nìyẹn.
Ètò yín máa ń rinlẹ̀ ni, ó máa ń mì, ó máa ń mì tìtìtìtì, ó ń mì lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni, ohun tó ṣe, ohun tí mo ṣe máa ń dẹ́rùbà tó ṣe kórìíra mi pọ̀ nìyẹn. Ó kórìíra mi o.
Ẹ̀yin náà, ẹ̀yin lọ́kọ ẹ, àbí kẹjàgà náà lọ́kọ Esabod.
Bẹ́ẹ̀ ni.
Kò sí bó ti fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Because kò lè rí ìyọnu. Ìyọnu tí ò rí gbà náà ní irú show yìí ṣe wáyé ní ọjọ́ yìí. Why tí irú show yìí ṣe wáyé lọ́wọ́lọ́wọ́ báyìí? Why? Òun ni wípé kò lè rí ìyọnu. Gbogbo àwọn tó wá kó wá yẹn pé òkè ó fẹ́ fi wọ́n ṣe bíi pé òun sì wà, Òun sì wà ní limelight. Òun sì ń jẹ́ Esabod, kò dẹ̀ jẹ́ Esabod mọ́, because ayé ìgbà kan, àwa tá à ń gba tiẹ̀ là ń sọ̀rọ̀ yìí. Àwa ń sì láti di Àbíkẹ́ Jagaban crew. Àṣẹ Esabod mọ́. So gbogbo àwọn èèyàn lágbàáyé, Amẹ́ríkà, all over the world, wọ́n ti ní Esabod.
Ojú ti là. Ojú ti là.
Àwọn ará Nàìjíríà gan mi expect last caller yẹn tó sọ yẹn, mo ní wow. Nàìjíríà gan wọn gbà tẹ́sàbọ̀dù.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe wà yẹn, kò lè lọ Nàìjíríà mọ́.
Kò lè débẹ̀.
Ó kàn tà láti lo àwọn ògògó.
Ó wá ń lu àwọn ògògó Yínká Quadri láti máa fi polongo orúkọ tó ti kú láti bí ìkà. Àwọn yẹn náà wá bọ́ta àbà.
Ó kàn dá láti lo àwọn ẹni ẹlẹ́ni ni. Àwọn èèyàn ò jẹ́ mọ̀, wọn ò mọ damages tó ti.
Àwọn méjèèjì yẹn disappoint mi o. Wọ́n disappoint mi.
Ó máa yẹ kó mọ̀.
Wọ́n disappoint gbogbo wa ńlẹ̀ Yorùbá. Àbà.
No,
Wọ́n disappoint wa.
Ọmọ Yorùbá rere tá a bí nílẹ̀ káàárọ̀ òjíire kò yẹ kó tẹ̀lé Esabod. Ẹgbẹ́ ti mọ́ bó ṣe wà yẹn.
Ó ti bọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ̀ jẹ́.
Ẹni bó ṣe rí gbogbo bẹ́ẹ̀ gbogbo.
Ó ti ṣáláwọ̀, ó ti di jábájábà, jálajálà. Ó ti di gbogbo ara ti já, kò ṣeé rí, ìka ti pa, ó ti sán, ó ti wó, ó ti rún, ó ti tẹ̀.
Ó kàn ń agídí ló dẹ̀ kù fún, kò sérò lẹ́yìn Esabod mọ́.
Kò sí. Ó wá lórú àwọn ògógó yìí láti fi gbé ògo yẹn dìde padà. Àwọn ilé wa ló ń gọ̀, àwọn ń sing praises Esabod. Ẹ̀yin torí 200,000, ah, ẹ bójú ọmọ Yorùbá jẹ́ o.
Torí ẹ̀ ló ṣe lọ sọ́dọ̀.
Orí iṣẹ́ ọ̀tá wà yìí bíbà yìí sísì tí n bá dúró bíbà yìí, mo lè lo wákàtí 5 kan sì fọ ẹyọ kọ̀ọ̀kan yín, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tẹ wùwàkiwà ìkẹgbà 2 2 million láàrin 3 hours. Bébí bá ń pa yín tẹ broke bí n ṣe jókòó yìí, mo lè raise 10 million kágo 12 alẹ́ òní yìí. Ẹ bá mi bẹ́ẹ̀ tiẹ̀ tó bá wù mí kí n dúró báyìí. Ẹ wá torí yẹn lọ́dọ̀ Esabod ₦200,000.
Àwọn èèyàn máa ya láti pè wọlé pé kí o máa pọ̀ ní Jagaban. Èrò wà lẹ́yìn yín. Kì í ṣe àwọn èrò lásán ló wà lẹ́yìn yín o, àwọn èèyàn gidi.
Alihamdulilayi, alihamdulilayi.
Òótọ́ lẹ gbé dání.
Adúpẹ́.
Tó òótọ́ yẹn, òun náà ló máa lékè, òun náà lọ́lọ́run máa gbé yín lékè gbogbo.
Adúpẹ́. Àmín, àmín, àmín.
Àti wọ́n yín mi o, àti eléyìí tó pẹ́rẹ́ ní onídìí plenty, ọlọ́mọ plenty o, gbogbo wọn pátá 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 lè máa borí wọn.
Àmín, àmín, àṣẹ.
Ẹ máa tó fúlà gbogbo àwa fans yín tá a nífẹ̀ẹ́ yín, tá a máa ń kó yín dára pé àbí kò tí ì jáde ní kí ló ń ṣàbíkẹ́ kí ló gbogbo gbà yẹn báyìí tó ń kálukú wà worried.
Àmín. Ẹ ṣé. Ẹ ṣé gan ni.
Ọ̀la ẹ̀ òun lọ́lọ́run máa gbé yín lékè gbogbo.
Àmín yàrá, àmín, àmín. Ẹ ṣé, God bless you. Mo dúpẹ́ o, ìwà pọ́n yín lé. Ẹ ṣé o. Ẹ jẹ́ ká tún gbé, ẹ jẹ́ ká gbé ọkàn mi. Hello, ẹ káàsán mà. Yes ma, àwa nìyẹn mà. Yes ma.
Àwọn pé bí ń pa àwọn ògògó àti tọ́jú ìpè náà pé bí ẹkọ́ ni wọ́n ti ń dojú ọ̀tá wọn.
Tọ́, ó jọ bẹ́ẹ̀ o, ó ya gbogbo Yorùbá lẹ́nu.
Àwọn òbí ọbẹ̀ pàtì ni wọ́n bò ń ta ni. Ó mà ṣe o. Àwọn Yorùbá ohun tí ń wo Sunday Igboho, ó jà fún Yorùbá náà, báwo ṣe ń jà fún àwọn kan tó wà lọ́wọ́ yóò dalẹ̀ lè ti dalẹ̀ báyìí. Ògògó tí nǹkan wọ́n ti dalẹ̀ àwọn tíátà.
Wọ́n dalẹ̀ Yorùbá.
Ní ẹ̀jẹ̀ ní olórí tíátà. Wọ́n ti dalẹ̀ ní wọn ní wọ́n máa wọ bí ẹni tó pọ̀ lọ́pọ̀ ní wà sí jẹ̀jẹ̀ pẹ̀lẹ́ jáde.
Wọ́n léèyàn dáadáa lẹ́sàbọ̀dù, wọ́n níyà dáadáa náà ní gbogbo ohun tó ń sọ ń pọ̀ ọba ìjòyè gbogbo wọn, wọ́n ní tòótọ́ ni, èèyàn dáadáa ni àtàlápin ni. Ògògó ló sọ bẹ́ẹ̀, Yínká Quadri sọ bẹ́ẹ̀, Alápinni sọ bẹ́ẹ̀. Wọ́n léèyàn dáadáa lẹ́sàbọ̀dù. Wọ́n ní gbogbo ìbàjẹ́ tó ṣe lórí lọ́ba lọ́ba, lórí gbogbo ilẹ̀ Yorùbá, lórí Aláàfin Ọ̀fọ̀yọ́, lórí Ọọ̀ni Ifẹ̀, lórí gbogbo ọmọ Yorùbá pátá tí wọ́n ń ṣe rere, tẹ́sàbọ̀dù dẹ̀ fà wálẹ̀, wọ́n ní èèyàn dáadáa ni. Àwọn mẹ́ta yẹn ló wọ́n sọ bẹ́ẹ̀ àti iṣẹ́ jẹ́. Kọ́ tí ẹ̀gbẹ́ ti Lizzy sẹ́gbẹ́ kan, ti Lizzy yẹn ló kéré. Ẹ jẹ́ ká gbé ká má dàbí pé ẹ jẹ́ ká wo àwọn ilẹ̀ Yorùbá mi, ẹ jẹ́ ká wo àwọn ọ̀gá wọn nínú Nollywood industry tí wọ́n bà lórúkọ jẹ́. Ṣé Lizzy ti ṣe àgbà òṣèré tó yà Lanre Hasan? Ṣé Lizzy ti ṣe àgbà òṣèré tó Jídé Kòsọ́kọ́? Ẹ wo àwọn tèrò òkè tẹ́yìn. Yínká Quadri ò ṣáà ti pè 70, Ògògó ìpè 70, Jídé Kòsọ́kọ́ bàbá yẹn ti ṣe 70. Ẹ gbọ́ tẹ́sábọ̀dù sọ pé òun ló ń pa gbogbo àwọn ìyàwó ẹ̀jẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Bó bá ṣẹ̀yìn lẹ sọ èèyàn nù bẹ́ẹ̀ yẹn, tí wọ́n wá gbé yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe wà freshly bereaved, tí wọ́n wá fi ń tán fi ń wọ́ yín lẹ̀, tí wọ́n fi ń bú yín, wọ́n fi ń bully yín, would you like it? Put yourself in the positions Of others. Ṣénu yá dùn sí ṣé ẹ ṣàmì sí? Hábà, hello.
YBO.
Ma, ẹ káàsán ma.
Ẹjọ́, ẹ káàsán. Ẹjọ́, jẹ́ kí n kọ́ ra sọ̀rọ̀ kékeré kan. Ṣé rí Esabod, ayé ẹ̀ ti bàjẹ́ tẹ́lẹ̀. Ọkọ̀ kò kọ̀ wéyàn búra.
Ẹni ayé ẹ ti bàjẹ́ tó wẹ̀ ní kúnra.
Tó bú ìyàwó ẹ̀rọ lọ́jọ́ kìíní àná. Ó gbé ìyàwó ẹ̀rọ hánu. Ẹjọ́, ibo làwọn ògògó wà, àwọn Yínká Quadri wà?
Wọn ò bọ́ta o.
Ìyàwó ẹ̀rọ ń ṣe àbí ọkùnrin yìí, kí lorúkọ bọ̀bọ̀ ọkùnrin yìí gbà kan tí yọ sọ pé kíní kan dé lójú dẹ́ngbà yẹn, Portable àbí nǹkan kan, bọ̀bọ̀ tó máa ń bọ̀bọ̀ yẹn náà.
Portable ni òun ló ní tiun tiun ti jẹ gbogbo ojú ẹ̀. Portable ló ń bá wí. Ẹ ìyẹn jáde jà fáwọn ìyá àwẹ̀rọ ni pé kó má bú àwọn ìyá àwọn. Òun ni ó fi wá mú Portable sẹ́nu tó bẹ̀rẹ̀ sí ní bú Portable náà mọ́ wọn.
Lórí burúkú ọmọ Àyìndé ọ̀gọ̀ yẹn, Àyìndé ọ̀gọ̀ lórí burúkú yẹn nínú fíìmù industry yẹn náà bàbá ńlá ti tó ń
Wọ́n ti gbàbọ̀dẹ̀ fúnra wọn lọ́ra ẹ̀.
Ó ti bọ́ àwọn bàbá ńlá ti yẹn rí. Ẹ jẹ́ sọ̀kọ́ tẹ́sà bọ́ọ̀dù láì tó dẹ̀ máa ń sọ fáwọn èèyàn. Ṣé tó bá ti ń bú ọmọ, tẹ bá ti ń gbé Tina, tẹ ti ń gbé Wálé, tẹ ti ń gbé fọ́tò wọn, nǹkan tó ń fẹ́ káwọn èèyàn ṣe é ṣe tó ń dùn gan. Táwọn èèyàn máa tó máa lọ sí profile pẹ̀lú Tina, Wálé.
Ṣé bó bú mi ń jẹta, èmi náà gbé fún, ó gbá ọmọ mi, ó lóun gbá ọmọ mi ṣe pé mo sì gbé kan ní máa pọ̀pọ̀ yálàyà gbogbo àwọn ọmọ ìṣépè pátápátá.
Táwọn èèyàn torí orígun yẹn náà tó sọ pé òun máa lọ bá yé àwọn èèyàn jẹ. Máa kọ́kọ́ ọmọ ẹ̀ náà lọ síbẹ̀. Táwọn ọmọ ẹ̀ náà bá ṣe ń tẹ YouTube báyìí, àbọ̀ ń tẹ̀ kankan.
Bẹ́ẹ̀ ni, kán máa gbé wọn sórí YouTube, bẹ́ẹ̀ ni.
Fọ́tò Tina, Wálé, tó máa gbé bọ́, tó máa gbé sẹ́niwẹ̀, orí Google ni o, orí kìnìún kí táwọn èèyàn máa gbé síbẹ̀. Tí àwọn náà.
Ìka máa po níka ẹ̀ lásìkò ìyá mi, à ń yọra wa lẹ́nu ni ibi lẹ́ máa ti wò gbẹ̀yìn àwọn ọmọ yẹn àti tìyá wọn ẹ̀kọ́lẹ̀ àfi tọ́lọ́hun ò bá sí lókè. Ẹ ń yọra yín lẹ́nu nìyẹn o.
Táwọn ọmọ yẹn bá ti ń tọ́ bọ YouTube báyìí, tó máa torúkọ wọn máa jáde, tí nǹkan burúkú máa jáde pa wọn. Àti ọmọ ọmọ ẹ̀, àwọn ọmọ ọmọ ẹ̀, ọmọ títí náà bí Tina máa ń bá jà o. Tina máa ń bá jà, Tina máa ń ké.
Ṣé kò rí ìyá ẹ̀ pé kàníyàn òun kò rí kó lórí burúkú ló bí òun ó rí náà. Ṣebí Tina náà wà lábẹ́ fake profile tẹ́lẹ̀, abẹ́ ti gbàgbé ni. Ó wà lábẹ́ fake profile náà. Tina wà lábẹ́ fake profile tó ń bá yẹ ṣiṣẹ́ bí bẹ́ẹ̀ ni.
Àti ìgbẹ́ka ti gba kándù.
Mo ń bá àwọn ọlọ́run ọba kì í dájọ́. Ó lè jẹ́ ní, ó lè jọ́ lọ, ó sì lè jẹ́ ọdún 25 sígbà tá a wà yìí, ó sì lè jẹ́ 30 ọdún, ó lè jẹ́ 100 ọdún. Àmọ́ tó bá máa dé, á kó òun àtìdílé ẹ̀ lọ. Ẹ̀yin ẹ máa wo gbẹ̀yìn ológun kúwèrè yìí, ẹ mọ̀ wo
Iṣẹ́ kí ẹ̀ ní London. Wọ́n fẹ́ sábọ̀dù tó ń bayé jẹ́, tó ń bọ̀ ọ̀run jẹ́.
Ẹ èyí tó ń ṣe kíá yẹn, fìgbẹ́ pa kándù, ẹni bí ní gbogbo wọn. Ẹ̀yin orí bọ́n ṣe rí ni wọ́n ń tẹ́gbẹ́ wọ́n ní gbogbo owó ilé ayé yìí kọ́kọ́ sọ́wọ́, aṣọ wọn máa ń pọ́n ni, wọn kì í jẹ́ èèyàn, kò sẹ́ni tó ń fẹ́ wọn láwùjọ. Ṣé báwa tó máa ń búra ní nǹkan kan lélẹ̀, báwọn àwọn èrò sì pọ̀ lẹ́yìn wa. Adúpẹ́ fọlọ́, Ọlọ́run náà sì ń bẹ níwájú. Ṣé bóyá bóyá ti ra àràbù tó ra orúkọ fún wa tó ṣé ó yẹ káwa yìí jẹ́ èèyàn mọ́ níta. Alihamdulilayi, adúpẹ́ fọlọ́, Ọlọ́run jù lọ, Ọlọ́run jẹ̀dá lọ.
Ìjà tó parí pẹ̀lú obìnrin tí ẹ̀ṣẹ̀ parí yìí.
Ah, ah.
Ó mọ̀ pé tóun bá parí ìjà pẹ̀lú èèyàn yẹn, òun bú Lizzy, tó fẹ́ kí èèyàn yẹn náà bú Ṣẹpẹtẹ́rì Ìyábọ̀ Òjó. Tó Ìyábọ̀ ń sọ fún pé tó máa lè máa tọ́bọ̀ òun bẹ̀bẹ̀ káàkiri tó lè máa bú òun tó wọ́n nílè máa.
Gbogbo wọn máa ń lò fún soft landing ní tẹ́ bá ti di tí wọ́n bá bá Esabod ṣọ̀rẹ́, nítorí pé tí wọ́n bá fi máa ní àwọn tí wọ́n fẹ́ bully níta, Esabod náà máa ń lò. Àbí tí wọ́n bá lẹ́ni tí wọ́n fẹ́ bájà tán, àwọn ẹ mọ̀ pé tí jísọ́fù olórí burúkú bá ti lọ gbá àwọn èèyàn ẹ̀ síbẹ̀, ẹ máa rí pé wá sá padà sábẹ́ Esabod. Wọ́n ń lò ní Esabod kẹ̀rí ọmọ ọ̀báwí ní fáwa yìí ń bìbà ìwà láì ọmọ owó ọmọ ọ̀báwí tá máa yẹ̀yẹ́, tá máa drag, tó máa bú sẹ́kún fún yín.
Ó pè rẹ̀ ní 63.
Ẹ̀yin lẹ́yìn kakún, kò ń ṣe èèyàn gidi lọ́dọ̀ tàwa yìí. Ọmọ ròbó ọmọ ọ̀báwí lẹ́ Esabod lọ́wọ́ àwa yìí. Èmi ò mọ̀dọ̀ ẹ̀yin tẹ́ ń pè yí àtẹ́ ń pè lọ́lọ́run yín tẹ́ ní Esabod is a good woman lọ́dọ̀ tí yín. Ẹ̀yin oníjẹkújẹ, ẹ̀yin olè, ẹ̀yin ọ̀tálẹ̀ Yorùbá ní Esabod ṣe jẹ́ good woman lọ́dọ̀ tá a wá. Ṣètánì àṣetánì tí wọ́n ń sòkò pa, ẹni bí ẹni òfò, ẹni àlákà tó lọ́n ti àlákà tẹ́sù fúnra rẹ̀ tó àlákà òun ní Esabod. Wèrè má ṣàǹfààní, ẹni títí ẹ ti jóná, títí ẹ ti tán, tí ò ní nǹkan gidi tó gbélé ayé wá ṣe, òun ni Tòkunbọ̀ Abọ́dẹrìn. Ẹ̀yin lẹ́ ń kákún àwọn òkákùn nǹkan kan jọ ṣe máa lẹ́ẹ̀rí bó ṣe bá yé gbogbo àwọn ọ̀dọ́ jẹ́ ni amórí wọn á fi gbára wọn. Ibo lẹ ti lágbàlagbà tó ń ṣe lágbálágbá bẹ́ẹ̀ yẹn, táyé ẹ̀ ti ta, táyé ẹ̀ ti bàjẹ́, a máa jẹ́ kinní kan lórí lifestyle lálóhùn ṣépè fáwọn ọmọ òkókó. Òun lẹ ṣe rí pé gbogbo ohun tó ta rẹ̀ jáde, kò sí nǹkan kan nú ẹ̀ tó sàn táyé wọn dà.
Ògógó, ṣe lè bẹ̀bẹ̀ ká yí àwọn ọmọ yín rí báyé ìyá dáadáa yẹn, bí ayé àwọn ọmọ ìyá dáadáa yẹn ṣe ríṣẹ́? Gbàdúrà gbogbo ohun tó ṣẹlẹ̀ táwọn ọmọ Esabod kẹ́yìn náà ẹ̀ṣẹ́yìn ò fẹ́ ṣèyàn dáadáa, kírú ẹ̀ ṣẹlẹ̀ sí yín, bọ̀dá Yínká Quadri? Torí ẹni tó bá ń ṣe dáadáa, ó yẹ kí eléyìí àjálù aburú gidi, ìbínú Ọlọ́run ní gbogbo ọ̀nà ló ń wọ̀n lórí Esabod, nítorí pé kò jẹ́ kí ilẹ̀ Yorùbá nísinmi, kò jẹ́ kí ilẹ̀ Yorùbá ní ìsinmi. Oh no, ó ń bọ ọba lójú jẹ́, ó ń ba Yorùbá lójú jẹ́, ó ń ba àwọn oníṣẹ̀ṣe lójú jẹ́. Ṣé ẹ̀gbọ́n gbà tó sọ pé ọba, ẹ má ń jẹ́ tún sọ ohun tó sọ sáwọn bàbá mi. Ẹ jẹ́ mi. Hello.
Hello, ma.
Ẹ káàsán, last caller rẹ o.
Ẹ káàsán, ma.
Ẹ káàsán.
Yes, ma. Ẹ jọ̀ọ́ ma, ṣé lè gbé mi kúrò speaker ma?
Ah, ṣé ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn lẹ fẹ́ sọ?
Rárá ma, ẹ jọ̀ọ́ ma, wọ́n gbọmọ lọ́wọ́ mi ni, mo dẹ̀ ní ìdí help yín ma.
Ah, ẹ jẹ́ ń ṣe tán, máa tẹ̀sí ibi tẹ́ máa ṣé lọ́dọ̀ àwọn social service. Máa tẹ̀sí ẹ̀mí, máa tẹ̀sí ibi tẹ́ máa lọ fún yín, torí mi kì í fi bẹ́ẹ̀ ráyè lọ títí bọ̀. Máa tẹ̀sí sí yẹn, jẹ́ ń ṣe tán, ṣe gbọ́, máa tẹ̀sí àwọn platform tẹ́ máa lọ, àwọn tí mo mọ̀ pọ́n ló ti yẹ yín. Ó dáa. Oore níwọ̀n, oore níwọ̀n, ó ti yẹ yín, ẹ̀yin ọmọ mi, mo mọ̀ pé máa bú sẹ́rìn ni. Ẹ tèmi kú yé mi, tèmi yé mi, ó dẹ̀ yé ẹ̀yin olólùfẹ́ mi, ó yé ẹ̀yin fans mi tájọ ṣe rí. Ẹ a máa darí wọn ni, àní lè gbé. Èmi ò ń lè ṣe owó fún yàn bímọ, kò lè ṣẹlẹ̀ mọ́. Àwọn ẹni bí ó lè má ṣàǹfààní ìkà abáramóore jẹ, wọ́n ti bá bẹ̀jẹ́ fẹ́yìn èrò ẹ̀yẹn. Má bínú, mi ilé ṣé mi ò kí ń pretend. Like, seriously, I won't do it. Honestly, calling mi, mo má pick ẹ̀ fúnra mi, mi jẹ́ kó pick mi mọ́. Not on this space anymore. Ẹ má bínú, ó yé àwọn fans mi, ṣe ti gbọ́? Ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀. Hello.
Àtàbọ̀nbà.
Adàfún.
Jagaduwe.
Ọmọ.
Àwa tí ẹ ní olú Olúbíyì ló ń sọ̀rọ̀.
Ẹ gbà yìí, ẹ̀yin èèyàn mi, ẹ ṣé.
Sórí àwọn ògògó ẹ̀kan ń sọ̀rọ̀ ni wọ́n sọ wípé ọ̀rọ̀ wọn dàbí wọ́n ní afọ́jú ó fàwọ̀ ẹ̀ wá ń bínú. Ṣé n tó fọ́ lára afọ́jú gan òjijì àwo lọ ni?
Tó ẹ já wa tán.
Hmm?
Ẹ já wa tán.
Ah, ok, tíṣẹ́ wọn bá tó wọn jẹ ni. Èló ni 200,000? Wọn ó mì pé 200,000 tán wá mú 200,000 tán wá kó jáàsì, tán kó gángan, tán kó sákárà, tán bẹ̀rẹ̀ sí ní kọ híìmù ṣọ́ọ̀ṣì Wípé èèyàn dáa.
Ọlọ́run.
Tó bá jẹ́ pé wọn ò tiẹ̀ rí gbogbo nǹkan, ìjà gbàgbé ẹ̀. Ìjọ tí ìyàwó èrè tó gbókó àrùn tó gbé pátákọ́rùn, ṣé wọn ò rí yẹn? Ìyẹn ni ìyá gidi. Ọlọ́run, mo wá ṣe ládùúrà lẹ́nu lọ́wọ́ anú oṣù tá a wà yìí, ọmọ ògògó tó jẹ́ kó fẹ́ fútbọ́là yẹn tó ṣẹ̀ṣẹ̀ bímọ.
Apàdérú Esabod nírìn àjò ẹ̀.
Ọlọ́run á fún nírú ìyá
Torí èèyàn dáadáa ni. Bẹ́ẹ̀ ni.
Ọmọ Quadri kan náà tó náà fẹ́ ọmọ kan tó náà bá wọn ṣe rin, Ọlọ́run á wá fún ọmọ tiẹ̀ náà nírú ìyàwó bẹ́ẹ̀ lọ́lá iná àtẹ iná kálíkà ọ̀sára.
Yínká Quadri.
Bó ṣe máa rí nìyẹn, èmi ò ní sọ jù bẹ́yẹn lọ. Gbogbo wọn jẹ́ rí àwa Yorùbá.
Àbòsí ti pọ̀ jù, ọ̀tẹ̀, àbòsí àtọ̀tẹ̀ pa wọ́n kú.
Alápinni, alápinni, ẹ̀yìn ayé ẹ̀ ti ta, ayé ẹ̀ ti ta, jéèyàn wá jéèyàn kan téèyàn rẹ́ kàn pẹ̀lú ni.
Lẹ́yìn ò bá tiẹ̀ lówó ṣe bí wọ́n á lẹ́jẹ̀ lọ́rùn, wọ́n á dúró tán. Ẹ́.
Àánú náà mo ṣe sọ fún yín, wọn ò sí lẹ́ni tí ilé ló ní 200,000.
Ó ga o, eléyìí disappoint wa o.
So ní mo ṣe ń sọ wípé ṣe rí ọ̀rọ̀ wọn dàbí afọ́jú tó fábọ́ ni tẹ́ ń bàjá. Ṣé nǹkan tó fọ́ lára ẹ̀gọ́ ò ti ju àwo lọ ni?
Bẹ́ẹ̀ ni.
Tó fàwò tẹ́ wá ń bàjá.
Ẹ rí sọ. Ẹ ṣé, brother mi, God bless you. Ẹ ṣé, ẹ ṣé. Kẹ́ni nice evening o. That will be the last call for today. Like, seriously, I feel exhausted right now and I've got other things to attend to at the same time. So, ẹ má bínú, àní lè take it. A tún lè padà, but like you know, I don't like to treat such cases twice. Ẹ mọ̀ pé Àbíkẹ́ ti wí yìí ná, ó fi yòókù sílẹ̀. Tókunbọ̀ bá wá jáde kó sun kúkú kó para ẹ̀, máa lọ dá mọ́tò Tókunbọ̀ ni. Ní ìpadà wá sórí Yínká Quadri àtògògó mọ́. Ẹ jẹ́ ká call wọn out. Ẹ bá ti ká wọn mọ́dì iṣẹ́ bàjẹ́ báyìí, ẹ máa call wọn out lẹ́ẹ̀kan yẹn. Kẹ́ jẹ́ kí gbogbo ayé mọ̀ wọ́n fún ohun tí wọ́n represent. Àwọn ò ní tẹ̀bà títorí tá a bá ní ká tẹ̀bà tí a máa di àwọn kan, àwọn burúkú kan táwa náà ń bá wí lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ kan, pààyàn kan, bú ilé èèyàn, kí wọ́n recruit àwọn èèyàn láti hate yín. Àwa ò ní ṣe bẹ́ẹ̀. A fẹ́ kẹ́ ẹ mọ nǹkan burúkú tẹ́ ẹ ṣe gẹ́gẹ́ bí ọ̀tá ilẹ̀ Yorùbá.
Tẹ̀tí arí ọmọ àlè, olórí burúkú, ọmọ gàbọ, ọmọ àlè játijàti tí olóhùn bọ́ta ń dìlé Abọ́dẹrìn, táwọn ẹbí Abọ́dẹrìn ò sì mọ̀. Afẹ́kẹ́ mọ̀, we want you to realize your mistakes, what you have done, that all that you have done with your recent, I wouldn't call it skit video, is to promote bullying, blackmail, harassment, assassination of innocent people's characters that Esabod practice on the space. We just want you to know that we are not happy being a role model to so many people out there, being those icon that, the legend of Yoruba movie industry that we respect out there. We should not for any reason find you on such spots. I respect yín. Èèyàn ńlá ni yín. Ẹ lè má lówó lọ́wọ́, ẹlẹ́jẹ̀ lọ́rùn, ẹ sì lápọ́nlé. Gbogbo àpọ́nlé ọ̀hún tẹ nílẹ̀ wá bàjẹ́ láàrin ìṣẹ́jú kan yìí. Àwọn kan máa máa pè yín pé ẹ má dàmọ́ ẹ lóhùn, ó kíní, ó ń jí sòrò ìyá yẹn ni. Àwọn ìran irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ náà máa jí sòrò irú Esabod náà máa envy. Àwọn irú àwọn ọmọ wọn náà máa envy irú Esabod, torí ẹni tó bá envy Esabod, ajé onítọ̀hún ò kù sílé, kò kù síta, kò kú nǹkan kan onítọ̀hún mọ́ ni. Èèyàn gidi kọ́kọ́ ò gbọ́dọ̀ wórú Tòkunbọ̀ máa kó wárápá ẹ̀kẹ́lẹ́ fẹ́ envy ẹ̀. Ìgbà tó wá sẹ́kọ̀ọ́, ogún wèrè tí wọ́n ń fún tí Aláàjì K1 gbé wá, ogún wèrè yẹn tó gbé wá tó ó fẹ́ tó pálí tó ti ń bẹ ń bíbá ìbẹ̀ǹbẹ̀ yìí. So kò sínú èèyàn gidi kankan tó rí nǹkan kan lájọ rí nǹkan gidi kankan ṣe. Owó blackmail tán bá ti point victim wọn sí, ó níye tí wọ́n ń charge àwọn èèyàn wọn, victim wọn. Inú owó bàjẹ́ yẹn lẹ́yìn ń gbà, lẹ́yìn ná. Ìgbà tó bọ́ta tó ní Ọlábànjẹ́ PS Home Kẹ́hìndé, Esabod ló sọ pé òun ló pàyàwó ẹ̀ lórí mọ́lẹ̀ ló fi ṣògùn owó. Ṣe bẹ́yìn yẹn ni PS Home? Mo pariwo títí káwọn ọlọ́pàá Nàìjíríà wo bẹ̀. Esabod ló sọ, òun tún ní PS Home tún gbé owó fún. Ṣé kò tó kíjọba fura? Ó tó kíjọba fura náà. Ẹ pásá òfura, pásá dáná bẹ́ẹ̀ ṣe mọ́ ń sọ pásá àjọ òfura àjágìn bónílé yóò bá fura. Ọmọ àlelẹ Yorùbá á bà orúkọ yín jẹ́ ni tí orúkọ tiẹ̀ ti bàjẹ́ tí òrò orúkọ lò yóò kàn bà orúkọ gbogbo yín jẹ́. Orúkọ tẹ́ ẹ ṣiṣẹ́ fún, tẹ́ ẹ build over the years, wọ́n wá sọ yín dà àwọn ọ̀tá àwọn colleague yín, torí bá a ṣe rí nìyẹn lẹ Yorùbá. The only way we see it ni pé ẹ̀yin lẹ́ empower. You pay her to do what she does online to your colleagues. So kò ní jù báyìí lọ. Bí yàrá rẹ̀ bá bọ́ta yín tún fún jẹ, ó lè mọ̀ jẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn tèmi mọ̀ pé màá nà ń pàṣán adìjàlàjàlà rédèrèdè. Àwa ti mọ tó response ẹ̀. Irú wọn ṣe lé àwa palace tó bá ní kóun mọ̀ rí wa mọ́, bá a ṣe tọrọ owó, bá a ṣe nílé ẹ, bá a ṣe nílẹ̀, bá a tiẹ̀ tó jẹ́ jẹ́ pé títì irú àràbù tó máa ń rà fáwa ni kó tiẹ̀ ti má wa lára wa gan ti bá pèpì ẹ̀ lẹ̀ kó tó sọ. Àmọ́ bí tó máa gbé gbà, àmọ́ receipt tó máa já fún wa bá a bá ti ṣe ṣó ọ̀hún fún. Àmọ́ ẹ̀yin tẹ́ jẹ́ ní àpọ́nlé, ẹ má bójú àwọn ọmọ yín jẹ́ náà, ẹ má bójú àwọn ọmọ yín jẹ́. Fídíò dọ̀tí gbà lẹ ṣe yẹn, ojú gbogbo lẹ Yorùbá lẹ ti kábọ̀, torí olórí burúkú ọmọ akówárápá Tòkunbọ̀ ọmọ àlè lẹ Yorùbá pọ́nbélé ni. Bó bá yá àwọn ìyá rẹ̀ nù sàárẹ̀ àti bàbá rẹ̀, wọ́n ó gbé lọ fún tribe tó lórí burúkú ẹ̀ ti jáde gẹ́gẹ́ bí ọmọ àlè akówárápá aláṣìṣe, má ṣàǹfààní ilẹ̀ Yorùbá, àdójútì ilẹ̀ Yorùbá. Bó bá yá, wọn á gbé lọ síbi tán ti gbé wá. Ìyẹn ò sínú ìyá gidi. Bó bá jẹ́ ìyá gidi, ẹ gbàdúrà káyé yín rí bẹ́ẹ̀. Báyé yín bá dẹ̀ sí rí bẹ́ẹ̀, ẹ fáwa náà fídíò bí tẹ́yìn náà ti ń fọwọ́ wa òbò, tẹ́ ń fọwọ́ gbọ́mú, tẹ́ ń ṣe oríṣiríṣi nǹkan dọ̀tí at age 16. Oh, God will help us in Yoruba land. Ẹ a ti sọ yìí ná, a ní sọ̀rọ̀ tán. Bàbá tí rí jù bẹ́ẹ̀ lọ, a tún gbé wá bá yín. Ẹjọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí lórí line, ẹ má wàá pè mí pé kí n bá yín raise owó yín, bá yàn raise owó mọ́ o. Nígbà táwọn ọmọ àlérú àwọn ọmọ tí yóò Tòkunbọ̀ kọ́ níkà láti tigi bojú olóore wa, àwọ̀ ẹ̀ ṣerú ẹ̀ mọ́ o. Ẹni Ọlọ́run bá rán mi sí nìkan ní képe ẹjọ́ yìí ń raise owó fún yẹn, torí mi ì ní ṣe bówó pọ̀ ń bí jù bẹ́ẹ̀ lọ, yìí ní ṣe ìyìn lè parọ́ fún yín. Èyí tá a ṣe léṣe ó gbè wá, a lè torí pé aṣọ́re kò gbè wá káyọ̀rẹ́ ṣe lóòótọ́, àmọ́ a máa pick, kò ní jẹ́ torí fracas lẹ́yìn kan máa wá penetrate wa. Wọ́n ní once bitten twice shy lólóyìnbó sọ. A ṣoore fáwọn ọmọ àlè abáramóore jẹ ìka ìdá irọ́. Ẹ pè mí bó bá jẹ́ ohun tí mo lè direct yín sáwọn bòmíì tí mo mọ̀ máa direct yín sọ. Ẹ má fi ṣèbínú ni mo ṣe kọ́kọ́ sọ ń ta ná. Àwífúnni kó tó dání, ṣó ti yé yín? Ẹ mọ̀ pé ìwí o, ẹ mọ̀ pé mi ń kàbẹ́ ẹ bá pé bá ní mi ò lè ṣe o. Èyí tá a ṣe igi wọ́n ti bójú olóore wa ní bíbáyìí. Àwọn olólùfẹ́ mi náà ò sì fẹ́ kí n ṣerú ẹ̀ mọ́. Ìyẹn ò mí ní pé a kì í ṣàánú mọ́ ẹ kó ṣe ń ráwọn fídíò, but mò ń ṣe from my own prerogative.
At my own peril. Anything tó bá ti bẹ̀, kò ní jẹ́ pé tá ń bíbá mo ti wá. Ó ti yé yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ mọ́ àbá mi kẹ́sì ẹ pé yín dáhùn. Ètò tó wà nílẹ̀ lánìí ká tí a fi ṣètò raise money for me. Ayé òyọ́ o, Ọlọ́run rà láàánú sí gbogbo yín o. Ẹ ṣé, God bless you. Ọ̀rọ̀ àkò ní jù báyìí lọ lọ́sàn-án yìí gangan. Àtúmọ̀ ọ̀rẹ́ yín lọ́jọ́ iwájú. Don't be I'm online. Yes, that's my son is back from school. You are early today. Okay guys, mo ṣe lè bọ́ta lálẹ́ later. Bẹ́ẹ̀ sì rí mi lẹ́ni, ẹ̀ tún rí mi lọ́la lágbára. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa rajà, ẹ ṣe mọ̀ pé wá lórí 07448166348. Ẹ má wulẹ̀ pé 073 mi for now. Àwọn tí wọ́n lọ set ara wọn up lọ́dọ̀ ọlọ́pàá tán ní ìyá àwọn ṣẹ̀wọ̀n, bàbá àwọn ṣẹ̀wọ̀n, àtìrandíran àwọn ṣẹ̀wọ̀n, mo ti kó gbogbo fóònù mi fáwọn ọlọ́pàá fún investigation pé kán tiẹ̀ wá lọ, kán wá bọ̀, bóyá wọ́n lè bá rẹ̀ lọ́wọ́ mi. So ìyẹn ẹni tí ò jẹ gbì kì í kú gbì. Ẹ̀hẹ́n, so ẹ jẹ́ ń filẹ̀ fún wọn bẹ́ẹ̀. Bó bá ṣe díẹ̀ tí wọ́n ti wá gbogbo ohun tí wọ́n ń wá, bọ́n bá ṣe tán, ṣé mọ̀ pé wọ́n á kó padà fún mi. So mo ṣe ń bẹ́nu ilé mi lọ́wọ́ báyìí sìn. Fóònù ẹyọ kan péré tí mo ṣe àràyè náà sì ló ń bẹ lọ́wọ́ mi. So ó ti yé yín, òun ni mo sì manage àtẹyọ kan yìí. Ẹ lè má get mi lórí 073, but in no time I try láti retrieve number yẹn, like I said, so that a lè máa sọ̀rọ̀ bá ṣe máa sọ̀rọ̀ tẹ́lẹ̀. God bless all of you. I appreciate your support and time, and I'll see you again when I see you. You also have a splendid weekend ahead. Bye bye.